Tó bá jẹ́ ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá, ọmọ adúláwọ̀, ọmọ Áfíríkà gidi tó nífẹ̀ẹ́ wa, tó nífẹ̀ẹ́ àwọ̀ wa, tó nífẹ̀ẹ́ gbogbo nǹkan wa, ò ní gbè lẹ́yìn àwọn tó wá kó wa lẹ́rú. Ò ní gbè lẹ́yìn àwọn tó máa ń kógun ja àwọn ìlú tí ò ṣẹ̀ wọ́n. Ò ní gbè lẹ́yìn àwọn tó lọ ń ja àwọn ìlú tí wọ́n ò nágbára, tó lọ ń bá wọn jà, tó ń pa wọ́n tọmọdé tàgbà. Ò ní gbè lẹ́yìn wọn. Nítorí ọmọ ìlú tòótọ́ tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, èèyàn tòótọ́ tó nífẹ̀ẹ́ ìjọmọ ènìyàn ẹ̀, kò ní láéláé gbè lẹ́yìn àìṣedéédé kéèyàn yan èèyàn jẹ, kò ní gbè lẹ́yìn ẹ̀. Ó máa wà lẹ́yìn kí ilẹ̀ Áfíríkà ká dá dúró, ká gùnkè, ká dàgbà, láì ṣe pé àwọn Western power kan, àwọn ìlú òyìnbó kan, wọ́n ń darí àwọn olórí wa, àbí wọ́n ń manipulate wọn, àbí wọ́n ń lò wọ́n fún wa, àbí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn ajagun wa, àwọn olórí wa, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Ẹni èèyàn kan á jẹ́ owó nílùú ẹ̀ nílẹ̀ Áfíríkà, ẹ̀yìn á wá bá tọ́jú ẹ̀. Kódà tán bá mu àti gbà wọlé òní, wọ́n á fi ṣòwò dáadáa. Kò ní gbè lẹ́yìn àwọn ìlú tó ń ṣe bẹ́ẹ̀. Ó máa dúró lórí káwa náà dá dúró, ká má fara ti àwọn èèyàn kan. Ohun tá à ń pè, ohun tó wà ní ọkàn wa nìyẹn. Ìyẹn á dúró sí pé kí ilẹ̀ Áfíríkà náà dàgbà sókè. Ilẹ̀ Áfíríkà náà máa dàgbà sókè. Ẹni tó bá jọmọ Áfíríkà gidi kò ní wà lẹ́yìn àwọn tí wọ́n dúró lórí pé kí a má dàgbà sókè. Nítorí wípé ẹni tó bá gbójú gbóyà, tó tó léèyàn, tó tó ní ìjọmọ ènìyàn, kò ní bẹ̀rù. Ó máa sọ nǹkan tí ó wà nínú, tó wà nínú ọkàn ẹ̀, tó wà nínú àyà ẹ̀. Kò ní jẹ́ kí ẹnìkan máa rorí fóun àbí rorí sínú ọkàn ẹ̀ kó tó gbégbèsè. Nítorí ẹni tí ò tó èèyàn, tó jọmọ ọ̀lẹ, tí ò ní làákàyè, òun nìkan ló máa, àwọn irú èèyàn ló máa darapọ̀ mọ́ àwọn ìjọ kan. Àwọn ìjọ wo? Àwọn ìjọ tó yẹ pé wọ́n ń tẹ̀lé àwọn elétàn pẹ̀lú wà wèrè, ìwà òṣì, ìwà ìpànìyàn tí wọ́n ń wù, wọ́n ń tẹ̀lé wọn náà ni. Èyí náà wo Muammar Gaddafi, ó dúró déédéé, ó ń dúró kí àwa adúláwọ̀ ilẹ̀ Áfíríkà, ó dúró fún ká ṣọ̀kan, ó dúró fún ká gbára léra wa, ká má gbára lé àwọn òyìnbó ajẹni nípa yìí. Ó fẹ́ kí ilẹ̀ Amẹ́ríkà kó bọ́ lọ́wọ́ bí àwọn ìlú òkèèrè bọ́n ṣe ń darí wa yìí. Ó fẹ́ kí a jẹ́, kí àwọn olórí wa kí wọ́n jẹ́ olórí tòótọ́, kán má jẹ́ ọmọ ọ̀dọ̀ sáwọn ìlú òkèèrè. Ó fẹ́ kí àwọn olórí wa kí wọ́n má gbọ̀n jìnnìjìnnì fún ìhalẹ̀ àti ìdúkokò táwọn òyìnbó tó bá halẹ̀ mọ́ wọn. Kò darapọ̀ mọ́ èrò, kò darapọ̀ mọ́ ibi tí wọ́n ti ń ṣe ìyanijẹ. Ó dúró déédéé fún orí, fún agbègbè wa, region wa yìí tí wọ́n ń pè ní Áfíríkà yìí, ọ̀dọ̀ àwa adúláwọ̀ yìí. Ó tiẹ̀ jẹ́ pé ìdajì Arab, ìdajì adúláwọ̀ ni, síbẹ̀síbẹ̀ ó fẹ́ràn wa dọ́kàndọ́kàn báyìí. Àmọ́ ń sìn, ó máa ń dàbí tí bá ń rí àwọn tí wọ́n ń dúró ti àwọn tó wà nílùú òkèrè, tí wọ́n ń dúró lé ọrùn Áfíríkà àti àwọn ìlú míì tí wọ́n ò tí ì ní ìdàgbàsókè. Wọ́n wà léjìká báyìí, wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀ báyìí bíi ká má dàgbàsókè. Tẹ́ bá tún wá ń tẹ̀lé wọn, tí ẹ̀sìn bá sì ń jẹ́ kẹ́ tẹ̀lé wọn, bóyá Àràbù ni o, bóyá òyìnbó ni o, ẹni tó bá tún wá ń tẹ̀lé wọn máa ń rí wọn bí èèyàn burúkú. Nítorí Global South ọ̀dọ̀ wa yìí, Global South ní ọ̀dọ̀ wa, ní ọ̀dọ̀ Áfíríkà yìí, bá ṣe lá lẹ́sìn, àwọn ẹni yóò lẹ́sìn tó wà. Ọ̀dọ̀ wa lẹ̀sìn wà, àwa là ń ṣèsìn. Àwọn fi ń ṣe olè, wọ́n fi ń jalè, wọ́n fi ń ṣe ìkónilẹ́rú ni. Ẹni tó bá dẹ̀ wá ń tẹ̀lé wọn á jẹ́ pé ó dijú, ojú ẹ̀ fọ́, àbí ó dití sí ìtàn àti gbogbo nǹkan tá a fi hàn látijọ́ yìí. Ọkàn ẹ̀ wọ́n ti jí lọ, wọ́n ti jí lọ́pọlọ lọ, wọ́n ti kó nǹkan míì síbẹ̀. Ọlọ́run á dẹ̀ bá wa tú wọn sílẹ̀, nítorí inú àwọn inú ìdè òun lèèyàn bẹ́ẹ̀ wà. Ẹ ṣé gan, ẹ bá mi pín, kẹ́ share, kẹ́ follow, kẹ́ like, ẹ bá mi subscribe ní YouTube àti Facebook.